Ọlọ́run lórí ilẹ̀ láyé tí fírídọ̀mù wà. A ti kó ń bí àná.
Àti kóńbìtà náà.
A ti kó ń bí àná. Ayé ti kó ń bí àná o.
Àyè ti kóńbì àná. Ó ti kó bẹ́ẹ̀.
Ó ti kó ń bẹ́ẹ̀, ó ti kó ń bẹ́ẹ̀, ó ti kó ń bẹ́ẹ̀.
Ọba mọ̀kọ́lọ́ máa.
Ẹ̀mí wa yìí, a gbọ́dọ̀ gbà kí nǹkan kún ṣe. Bá a ti gbọ́dọ̀ gbà kí nǹkan kún ṣẹ̀mí alá, a gbọ́dọ̀ gbà kí nǹkan kún ó ṣèjọmọlúàbí wa. Nítorí wọ̀ òun ni pé ńgbà wọn fẹ́ tí wọ́n ti ń pa àwọn mùsùlùmí jù, àwọn sì káwọ́ gbéra. Ọlọ́run náà ní ẹ dìfẹ́ǹdì o, ẹ dìfẹ́ǹdì ara yín. Ìdìfẹ́ǹdì ni pé ẹ dájú kọ wọn, kìí ṣe pé wọ́n lọ kàn kógun jà wọ́n, wọ́n ń gbá wọn lójú ni. Òun ni mo sọ síwájú, wọ́n sà ń gbá wọn lójú ni, wọ́n ní ẹ máa rọ́jú, ó tún gbá wọn lójú, ó ní ẹ máa sóògbọ́n bá kíkì bọ́.
Ètò ọ̀fọ̀n lójú tán àbí.
Tómi ti ń bẹ lójú ọ̀wá jò tí ọ̀wá da fọ́jú. Ọlọ́run lè ní wọ́n máa gbá yín lójú òun tẹ́lẹ̀. Ọ̀ya ẹ̀yin náà gba tí padà kẹ́ ẹ dìfẹ́ǹdì ara yín. Èèyàn máa ń dìfẹ́ǹdì ara yẹn ni dìfẹ́ǹdì ẹ̀mí rẹ. Bẹ́ẹ̀ ni tí à ń bá ń fa sọ ìjẹ́ èèyàn rẹ ya tí ó sì bìkítà tí ó sì padà. Yìí yálà nù lulẹ̀ yẹn ti ṣe táwọn kò dìde nù lù ń pe tó ń ṣe ilé lídìí sí wọ́ọ̀. Stop ẹ̀. Kò á sọ́nà ká ìkan tí ó pa kíyèsí. Ó díjọ́ tẹ̀lé yẹn bá retaliate wọn ni ẹ̀ bá ṣe sùúrù irú eléyìí.
Látijọ́ yìí.
Kílẹ̀ ń bọ̀, kílẹ̀ ń wò tẹ́lẹ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sáà mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ṣẹlẹ̀ kí ẹ ṣe báyìí yẹn ṣe ń lérò rẹ̀ ń pé mùsùlùmí kan fẹ́ràn jàgídíjàgan rárá o.
Husina.
Wọ́n ti ń fara dà, wọ́n ti ń fara ni, wọ́n ti wọ̀ retaliate.
Husina lillazina yuqataluna bi annahum zulimu.
Òsínà ni.
Lillazina yuqataluna.
Alladina yuqataluna.
Yuqataluna.
Àwọn tí wọ́n ń pa yín tí wọ́n ò yé pa yín tí wọ́n ò sì dáwọ́ pípa yìí.
Bí annahum zulimu.
Ẹni àbòsí ni wọ́n, òsínà àti ọ̀dà fẹ́yìn náà ẹ fèsì wọn.
Wa inna Allaha ala nasrihim laqadir.
Ẹ má jẹ́ rọ́ọ̀bà yín pé wọ́n jáyàntì. Iná ńlá ẹgbẹ́ mi Ọlọ́run àlánásìrì lérí kí n ràn yín ṣe lórí wọn lákọ̀ọ́dí ìrùmọ̀ lágbára yín ràn yín ṣe lérí wọn.
Alladhina ukhriju min diyarihim bighayri haqqin.
Ọlọ́run ni àwọn tó ẹkún wọn yọ yín jáde lé.
Bighayri haqqin.
Wọ́n ń kógun jà yín nù lé yín bìgẹ́rì ákí ẹ̀ lẹ́sẹ̀tẹ̀sẹ̀ wọn ẹ̀ lẹ́tọ̀ọ́ sí wàhálà tí wọ́n ń kó bá yín yìí.
Illa an yaqulu rabbuna Allah.
Tẹ́ ń wí náà ni pé rọ́bù náà lọ Ọlọ́run ọba lọ́ba wọn ò sáà fẹ́ gbọ́ nǹkan míì mọ́ náà ni. Àwọn ń pariwo òòṣà, àwọn ń pariwo Ọlọ́run. Wọ́n tún máa pọ́ Ọlọ́run kan wá.
An yaqulu rabbuna
Kò sí ti di wàhálà ní gbogbo ayé o. Ubùrì àṣà ni ọ̀gá ni o. Gbẹ̀bẹ̀ àwa wà ní ìwọ kan tó lóun tó ń dún bẹ̀ wọ́n. Ṣé èèyàn lọ́wọ́ dálákẹ́ ni àbọ́lọ́hún?
Séèyàn ló fẹ́ dálákẹ́ ni àbọ́lọ́hún?
Kò ní rẹ Ọlọ́run, ń ṣiṣẹ́ tiẹ̀ lọ ní.
Kò ní rí Ọlọ́run. Kò ní rẹ̀ ẹ́ yìí ṣiṣẹ́ tiẹ̀ lọ ní.
Wàláhì kò ní rí Ọlọ́run.
Kò ní rí Ọlọ́run.
Yín tó ti ń palẹ̀ mọ́ mi tí ó sì lọ́la ní ìsìn.
Kọ́dà yìí títí ń palẹ̀ mọ́ mi tí ó ṣe lọ́la báyìí kò ní rẹ̀ ẹ́.
Kò ní rẹ́. Kọ́lọ́ wa nàró kankan kọ́ yẹ pé tí wọ́n fẹ́ dúró fún ni pé àfi tí mo bá destroy ẹ̀, àfi tí ọmọ wa tàtàmátàmá irú ẹnu ọ̀rọ̀ tíjọ́ tó jábọ̀ fọlọ́hún.
Ọ̀rẹ́ tíjọ́ tó jábọ̀ fọlọ́hún.
Yóò jábọ̀ náà.
Àtàmà àtàmà lọ́mọ awí káàkiri.
Tí ọ̀sẹ̀ evidence.
Tí ó sẹ́fídẹ́ǹsì.
Bìgẹ́rẹ́ akí kò sí Ọlọ́run kan kógun jà wọn náà.
An yaqulu rabbuna Allah.
Ọlọ́run tí wọ́n kàn wí rọ́bùnà lọ́wọ́ wọn lọ́lọ́run ló bá wa tí wọ́n wí gbólóhùn náà nù.
Wàlọ́lá dàfú lọ iná sàbàdàn bíbàdé lọ́wọ́ dìmọ́tì sọ wá mi o.
Ọlọ́run ní tí ẹ máa wòran ni làwùlá tí ẹ bá ṣe pé Ọlọ́run wá dá sí i.
Dàfú lọ iná sàbàdàn bíbàdé.
Wọ́n ní káwọn apá kan fèsì wọn, bí wọ́n bá fèsì yẹn fèsì wọn. Ọlọ́run ọ̀ràn yín lọ yín ràn yín sí lórí àwọn alábòsí ni. Ọlọ́run tí ẹ bá gbọ́n bá ṣe bẹ́ẹ̀.
Lọ́wọ́ dìmọ́tì sọ wá mi ò wá bí ẹ̀họ́ wà sọ́lá wá.
Ọlọ́run wá fẹ́ kílẹ̀ rẹ̀ pé gbogbo èmi mo ní.
Gbogbo àyè ìjọsìn rẹ̀ lórílẹ̀.
صوامع.
Unity nìyẹn. Ọlọ́run fẹ́ ṣe unity, kò dàbí bá a ṣe ń pè yìí. Tá a sọ̀rọ̀ ẹ̀sìn di wàhálà láàrin ara wa. Ọlọ́run tó lẹ́sìn kò sọ ẹ̀sìn di wàhálà. Njọ́ tọ́nà ìtọ́nà kọ́kọ́ dákọ níbí kèsè mọ́sálásí lọ́kọ́ dákọ. Ọlọ́run tẹ̀ báyìí pé mo fọ àwọn èèyàn fèsì ara wọn ni.
لهدمت صوامع وبيع
Sọ̀wá míhù.
وبيع.
Àyè ìjọsìn kan ni àwọn afadá wọn ní. Wà bí àwọn àyè ìjọsìn kan ni àwọn kìrìsìtẹ́ǹsì wọn ní.
وصلوات.
Àyè ìjọsìn wọn ni tó bá dé ayé wọn tí wọ́n ti ń ṣẹ̀sìn, wọ́n wàá mú yẹ̀pẹ̀ funfun, wọ́n kọ́lé kaba yẹn, wọ́n da yẹ̀pẹ̀ lẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n á kúnlẹ̀ ń bẹ́ẹ̀. Àyè tí wọ́n ti ń gbàdúrà tí wọ́n máa ṣe àsìkárù tiwọn, ọ̀nà tí wọ́n ń gbà pọ̀ lọ́wọ́ bá wọn láàárọ̀. Àwọn kátólíìkì a máa ṣe bẹ́ẹ̀. Àwọn míì náà láyè tiwọn tí wọ́n ti sin lọ́hùn, gbogbo àyè ìjọsìn wọn lọ́lọ́run kọ́kọ́ káàdì tí wọ́n ti ń dáko èmi Ọlọ́run ọba. Wọ́n masajidu.
ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Ìgbà tọ́lọ́ ń gbá ìjọsìn tiwọn tán, tó gbá ìjọsìn wọn wá tán, sàwámíà Ọlọ́run dákọ rẹ̀.
وبيع.
Bí àwọn Ọlọ́run dákọ rẹ̀.
وصلوات.
Sàlàwátì Ọlọ́run dákọ, ọwọ́ àṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ mọ́sálásí.
ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Ọlọ́run ní mọ́sálásí mi, masájìdù, gbogbo àwọn mọ́sálásí tó wà lórí ilẹ̀.
مساجد
Yòsíkárù
يذكر فيها اسم الله كثيرا.
yòsíkárù fi a yòsíkárù fi asùnlá
فيها اسم الله
Síra.
kẹsíra. Mímọ mọ́sálásí tó wà lórí ilẹ̀ tó yẹ kí wọ́n ti ń dárúkọ èmi Ọlọ́run bá ń bẹ̀ pípọ̀. Ọlọ́run ṣe déédéé. Ọmọ pé gbogbo ń ta pé lè jọ́sí àwọn ẹlẹ́sìn kejì yìí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni. Àmọ́ ti mọ́sálásí, àsùbọ̀ wà ń bẹ̀, àyílọ̀ wà ń bẹ̀, alásàrẹ̀ wà ń bẹ̀, mágíríbì wà ń bẹ̀, ìsáyọ̀ wà ń bẹ̀. Bí wọ́n bá ṣe yíwù tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pàdé ńjọ́ jimá bá ń tọ̀hún ṣe ń pàdé lọ́hùn pé ẹ̀yin mọ́sálásí wọ́n ti máa ń dárúkọ èmi Ọlọ́run bá ń bẹ̀ pípọ̀.
يذكر فيها اسم الله كثيرا.
Tí wọ́n ti ń dárúkọ èmi Ọlọ́run bá ń bẹ̀ pípọ̀.
ولا ينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
على قوي عزيز.
Ó lè mi Ọlọ́run.
لا ينصرن الله من ينصره.
Ẹni rẹ̀ mi Ọlọ́run ọba lèmi ọ̀ràn lọ́wọ́.
إن الله لقوي عزيز.
Ó lè mi Ọlọ́run ọba mọ lágbára lérí bẹ́ẹ̀, àṣìṣùn ọbọ̀ wọn ni mí àyà tó wá tẹ̀lé náà.
الذين مكناهم في الأرض أقاموا الصلاة.
Ìmàkà àṣìjọba security kò sírun.
Àti tí o bá sí security kò sírun.
Àṣì ò sírun.
Àti kò sírun.
Ẹ̀sìn kò ní dúró.
Ẹ̀sìn gan kò ní dúró.
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة.
Ọlọ́run nígbà tí gbogbo owó yìí tán, insecurity ti tán, mo wá fi wọn lọ́kàn balẹ̀ lórí ilẹ̀. Ọlọ́run nígbà mo fọkàn wọn balẹ̀ tí mo fẹsẹ̀ wọn lélẹ̀ lérí ilẹ̀,
أقاموا الصلاة.
wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rírun gbẹdó.
وآتوا الزكاة.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń yọ sàká.
وأمروا بالمعروف ونهوا عن المنكر.
Wọ́n pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n máa ṣe dáadáa. Wọ́n ń kọ̀ fún wa pé kí wọ́n má ṣàì dáa.
ولله عاقبة الأمور.
لا عاقبة الأمور.
Wọ́n lè láì hákìbátì ló mọ̀.
عاقبة الأمور.
Ó ní gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀mí Ọlọ́run ni mo ní.
Ìgbẹ̀yìn ọ̀rọ̀ èmi Ọlọ́run mo ní.
Wí ìsánsá ni wọ́n o.
Àwọn tá a wí sàǹsàn ni wọ́n.
Àwọn yóò sì máa tọwọ́ bọ̀ yàn lẹ́nu bí àwọn fẹ́ dàbí pé yàn ṣe fáàrí àṣeré débì. Wàláyé àṣeré débẹ̀. Àwọn tí nǹkan dá lójú wálídùú Ọlọ́run fẹ́ríjì wọn. Wọ́n níjọ́ tí wọ́n bí ọba àṣẹ̀sì kọ́ Ọlọ́run yà fi àbúrì lọ.
رضي الله.
Wọ́n náà fà bá dé. Àfàgbà ìṣẹ̀ṣẹ̀ kú ni, àfọ̀kígbà ìṣẹ̀ṣẹ̀ kú ni, àwọn afẹ́ sọ ló kọ àfàgbà. Àfàgbà tó ń ò ní sọ bàbá mi lóde òun. Bàbá tó bí sègbàsá àdáńgbá níjà Abubakar.
الله أكبر.
Abubakar Siddiq. Sẹ́rí iná sọ àfà ni wọ́n. Ẹgbẹ́ sọ ní Abubakar. Lọ́lọ́run ò sí láàfà ńláńlá. Ìwọ wá sọ fún mi pé àbá pé àbúrò ìdè sàfà o. Kó sọ.
Wàá sọ wò.
Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí kọ̀nfàmù ni wọ́n.
Àwọn tá a sọ̀rọ̀ wọn yìí kọ̀nfàmù ni wọ́n.
Wọn ò sì lè tán lẹ̀.
Wọn ò sì lè tán lẹ̀.
Bí wọ́n lọ wọ́n fàró lélẹ̀.
Gbọ́n lọ wọ́n ń fa àrólé ni.
Wàláì wọ́n fi àró lélẹ̀ o.
Wọ́n fi àrólé wọ́n fi lẹ̀.
Àfẹ́nijú bá ń dùn.
Àfẹnitójú bá ń dùn ni tọkàn rẹ ti fọ́.
Bàráwí.
كذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق.
Náà mo wà yín bẹ́ẹ̀ lọ́hùn fún yín, bá yín jẹ́, mo bá yín jẹ́ ẹ filẹ̀. Sẹ́wàá kún kèfèrí ni. Sẹ́wàá pé ìtẹ́ ń ṣe wọ́n díṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Abàdà.
Dákun àyè yìí kéèyàn má rí lórí Ọlọ́run, kó má rí lórí ara ẹ̀, kó wá rí threatening. Bọ́lá bá bọ́bá àgbà tí tó bá dá Alákẹ́ sísè ẹsẹ̀ Àdàmú kò dí, ó dí.
Wàláì.
Kò sì lè dá Alákẹ́. Ẹ wá múra, ẹ wá múra lérí kankan níbi kíni, níbi kíni, dákun lérí kíni. Sí Ìsìláàmù náà ni. Ìsìláàmù náà ni. Ẹ wá ń kó rọjò. Nánú bí.
لا يسنا لا بمال ومنصب كل ما رام لنا حسبنا الله ونبي، حسبنا الله ونبي.
Ìsìnlẹ̀ mi sì bẹ̀rẹ̀ fún yín ni o. Kọ́ sàmánà yín. Ìdí kọ́ mi. Báyìí náà wò láyà lámúlù. Wà láì bẹ̀rẹ̀ fún yín ni.
قومي فإنهم لا يعلمون.
Wàláì náà mo wà yín bẹ̀rẹ̀ fún yín. Bá yín jẹ́, mo bá yín jẹ́ ẹ filẹ̀.
إن اليهود قوم يجحدون.